Glorious Vision Television ló gbé dé.
Agbára ọ̀rọ̀ orin o. Agbára ọ̀rọ̀ orin lórí amóhùnmáwòrán. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
GVTV ló tún gbédè mò wí o.
Agbára ọ̀rọ̀ orin o. Agbára ọ̀rọ̀ orin lórí amóhùnmáwòrán. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
Ṣèbórin la fi wó di Jẹ́ríkò lọ́jọ́ sí.
Orin ni o.
Jèhóṣáfátì forin ṣẹ́gun àwọn ọ̀tá Olúwa.
Orin ni o.
Orin ní kọ́kọ́rọ́ ilẹ̀kùn sí ẹnu ọ̀nà gbogbo.
Orin ni o. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin, ìṣẹ́gun ń bẹ nínú rẹ̀ ó dájú. Ẹ máa kàn fìdílé, ẹ máa bá wa ká lọ. Olúfúnmiláyọ̀ Àjàyí, ìyáàfin látọkùn ètò. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
Ẹ wá kájọ kọrin sólùwà, àjọfọlá àti ìfọ́ba wa.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Gbogbo èèyàn tó ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká jọ fìyìn fólóore.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Agbára ọ̀rọ̀ orin lódòde lórí amóhùnmáwòrán.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Olúfúnmiláyọ̀ Àjàyí, ìyáàfin òkú iṣẹ́ ọpọlọ.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Glorious Vision TV ló gbé jáde ètò yìí ó, àrà ọ̀tọ̀ ni.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Ètò àwòdùnú, ètò àgbọ́dúnú látọwọ́ ìyáàfin.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Ètò àwòdùnnú, ètò àgbọ́dúnú. Ìbàlọ́wọ́ Elédùmarè, ọba tó tún jẹ́ kó ṣeé ṣe fún tèmi tiẹ̀ láti wà lórí ètò lónìí, ọba tá a pè lájò tó ń jẹ́ wa nílé, ọba tá a dágbére fún lọ́sẹ̀ tó kọjá pé tó bá wu Elédùmarè nínú àánú rẹ̀, tó bá dá wa sí, àtèmi àtẹ̀yin á tún jọ pàdé lọ́sẹ̀ yìí. Ó ṣeé ṣe àti wá wà lórí ètò. A dá gbogbo ògo padà fún ọba tó ní ògo, ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa. Lẹ́yìn Ọlọ́run, ẹlọ́run ni, nítorí pé kò gbàgà. Orúkọ mi ò yàtọ̀, Olúwafúnmiláyọ̀ aya Àjàyí, ọmọ oníkìrun àgùnbẹ́. Èmi ni ọmọ àfi gbogbo ọjọ́ dára bí egbin. Bẹ́ẹ̀ ni, èmi ọmọ bílẹ̀ san ni bílẹ̀ ò san ni, àwọ̀ là ń wò, òpó róṣọ òpó gbàjá nílé bàbá tó bí mi lọ́mọ. Aṣọ lè dìdí ẹni, nítorí pé kí ni bọ́pọ̀ bọ́ra lẹ̀wọ̀n àjọ̀bọ, bọ́pọ̀ bọ́ra lẹ̀wọ̀n àjọ̀nàkí, ṣùgbọ́n nílé wa aṣọ lè dìdí. Mo ṣe bẹ́ẹ̀ mi lọ́mọ ológo tó tún ń ṣẹ̀sìn nínú ìran ológo tí gbogbo yín máa ń pè ní Ìyáàfin Aníyìkáyé, tí mo sì máa ń sọ wípé ògo àbáwáyé gbogbo wa kò ní díbàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ kó ṣeé ṣe. Ẹ gbójú ayọ̀ sókè, ẹ rí pé àrà ọ̀tun la tún fi wá lọ́sẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ ṣé o. Lórí ètò bí ìṣe wa, ẹni tó bá wù yín ká bá yín gbé wá, ẹ máa ń kọ̀wé sí wa. Tọ̀sẹ̀ yìí ò yàtọ̀, torí pé kí ni, ẹnìkan kì í já wá dé. Ìwé tẹ́ ẹ kọ sí wa, ẹni tẹ́ ẹ ní ká bá yín pè, ọkùnrin ni, obìnrin ni. Mo ṣe bọ́ máa ń sọ wípé ẹni tí wọ́n máa ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn wò. Àwọ̀ tí mo sọ sílẹ̀ lọ́sẹ̀ yìí, kí ló múná? Ẹja ńlá. Irú ẹja wo? Bóyá ẹ fẹ́ mọrú ẹja náà, ẹ wá nǹkan fìdílé, nítorí pé kí ni, a fẹ́ bọ́ sínú ètò báyìí. Ẹ sì ti mọ̀ pé gẹ́gẹ́ bí ìṣe mi, àtèmi àtẹ̀yin, àtèmi àtàlejò, a bá ṣe kí ni, A máa ń jó lórí ètò láti fi wọ orí ètò ni. Bóyá àlejò mi ló lè jó ni, bóyá èmi ni mo lè jó ni, ẹ jẹ́ ká dán ọ̀nà. Tá a bá wá padà dé, ẹ ṣàlàyé fún mi.
Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Ìtúsílẹ̀ ń bẹ, ìdáǹdè ń bẹ, ìwòsàn ń bẹ, ìtùnú ayérayé ń bẹ nínú ọ̀rọ̀ orin. Ọ̀rẹ́ má mi kan rárá. Ìrètí ń bẹ, gbàgbọ́ nínú Olúwa. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin ló tú Pọ́ọ̀lù Sílà sílẹ̀ nínú túbú ọ, èyí táyé fìdè wọ́n. Pàrọ̀nù tí yóò kájọ yìn Olúwa. Agbára ọ̀rọ̀ orin ló tú Pọ́ọ̀lù Sílà sílẹ̀ nínú túbú o, èyí táyé fìdè wọ́n. Pàrọ̀nù tí yóò kájọ yìn Olúwa. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Ètò ìrànlọ́gọ́ látẹnu ọmọ ológo. Ètò ìrànlọ́gọ́ látẹnu ọmọ ológo. Ìyáàfin Fúnmiláyọ̀ Àjàyí ti Glorious Television tó kalẹ̀ sílùú Èkó. Blessing of God kí yín kú iṣẹ́ ọpọlọ. Òkè òkè ṣáàlẹ̀ ó máa lọ. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin.
Ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti gbogbo ibi tẹ́ ẹ ti ń wo ètò yìí, tìdùnnú ta tẹ̀rín tọ̀yàyà fi wá lọ́sẹ̀ nítorí inú mi ń dùn. Ẹ gbójú ayọ̀ sókè kẹwọn tó múnú mi dùn. Ẹ rí i pé àgbà tá a jó yẹn, ijó yẹn kí ni ó ní kìmí nínú. Àlejò mi ọ̀sẹ̀ yìí tí mo gbé wá, wọ́n kẹ́sẹ̀ jó wa torí pé kí ni akúrúyẹjó àgùntàṣọ́ lò. Ẹ mo sọ lẹ́ẹ̀kan pé ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn wò. Ẹ̀yin tẹ́ ẹ kọ̀wé sí mi, ó ti wá dá yín lójú pé ah, ìyáàfin ò ṣe ẹni tó ń gbọ́ràn ní ẹ́. Adẹ̀kọ̀wé kó bá wa gbé àlejò wa wá àti gbé wá. Mọ́ màá rìn nítorí pé mo sọ fún yín pé ìrìn àjò yín, ìgbádùn yín, ó ní ó jẹ mí lógún. Kò síbi tó bá wù ẹ̀fúùfù lẹ̀lẹ́yìn tẹ́ bá darí ewé kí omi Olúwa fún mi láyọ̀ síbẹ̀ mo máa ń lọ ni. Mo tẹkọ̀ létí mo dé Ìgbàjọ. Wọ́n ní ah, ìyáàfin, ẹni tó ń sọ ìkọ̀kọ̀ mọ́lé ó kàn jọ mọ́ Ìgbàjọ ni, Èkó ló dàgbà sí. Mo ní ah, ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ kọ̀wé sí mi tẹ́ ẹ máa ṣe yìí ò dáa. Wọ́n bá tún ní lọ sábẹ́òkúta, wọn ni ọkọ ẹ ti fẹ́ lọ sábẹ́òkúta, ó mà ti kúrò Èkó ní kí n wá wọn sí. Ẹ wo àlejò tẹ́ kọ̀wé sí mi kí n bá yín gbé wá lọ́sẹ̀ yìí, Deborah aya Olúfúnmiláyọ̀ tí àwọn kan tó pè ní Debbie Praise. Àǹtí mi, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàsán mà.
Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí ètò yìí, ìlú mọ̀ọ́ká ni. Ẹ má bá mi fi àkókò sí, ẹ bá mi kí àwọn olólùfẹ́ yín, ẹ máa gbọ́ tó kọ̀wé sí mi l'Amẹ́ríkà ní gbogbo ibi tó ti ní kí láì fi àkókò sí, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín nílé.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin tẹ́ ń wò wá ní Americas, a kí yín pátápátá, ẹ ṣé nítorí tí ẹ ti ẹ̀yàn prógráàmù wa láàyò láti máa wò nígbà gbogbo. Lórúkọ Jésù, ojú òní tì yín, ẹ ṣé púpọ̀.
Àmín, ẹ ṣé púpọ̀ púpọ̀, ẹ àǹtí Deborah. Ẹ ṣé.
Yes,
Ẹ̀yin tẹ́ ẹ kọ̀wé sí mi pé kí n gbé wọn wá, ẹ ṣé.
Mo máa ń sọ fún yín pé bí ẹ̀mí bá ṣe darí, òun la ṣe máa ń ṣe ètò. Tá a bá wò ó ní ení èjì ẹ̀ta, ó tọ́dún mélòó tẹ́ ti ń kọ orin? Báwo ni ìrìn àjò yín nínú orin ṣe jẹ́?
Ẹ ṣé púpọ̀. Mo lè sọ pé láti ìgbà tí mo ti wà bíi primary school. Primary school tí mò ń sọ ni pé bàbá mi jẹ́ èèyàn kan tó fẹ́ràn orin. So wọ́n dẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Tọ́ bá ti wá sí ìpéjọpọ̀ mímọ́ ní Ọlọ́run dá yìí nígbà yẹn tá a sì wà ń kékeré. Àwọn hymns tọ́ bá ti kọ́nú ẹ̀, daddy wa máa ra cassette ẹ̀ wálé. Then àwọn choruses tọ́ bá kọ, daddy wa máa make sure pé àwọn ra àwọn cassette ẹ̀ wálé ká jókòó ká máa gbọ́, a ní dìde. A lè lo 4-5 hours lórí àwọn orin yẹn. Wọ́n sá ní ká máa jókòó ká máa gbọ́. So ìyẹn ló wá bẹ̀rẹ̀ sí ní develop, ló bẹ̀rẹ̀ sí ní develop àwọn spirit orin yẹn gan nínú mi. So láti primary school la lè pé.
Ó dáa, á tó bí ọdún mélòó sẹ́yìn báyìí?
Ah, Ah, a ti máa lọ sí 35 years.
Ó lé lógún ọdún. Ṣé ẹ ti rí pé ọ̀jọ̀gbọ́n olórin ni mo bá yín gbé wá? Mo sọ nígbà tá a fẹ́ bèrè ètò, mo ní àwọn tí mo jù sílẹ̀, ẹja ńlá ni mo fi mú. Debbie Praise, ọmọ ọ̀gbájọ lẹ́gbẹ̀ẹ́ Kírun tí bá ẹ wò ó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Yes.
Ah, nígbà tí ẹ sì kéré dáadáa,
Bẹ́ẹ̀ni.
ṣó ní àwọn tẹ́tí ẹ̀ ń wò bí àwòkọ́ṣe nínú orin?
Wọ́n wà o.
Kì í ṣe ní ìsinyìí o, nígbà tẹ́ sì kéré yẹn, tẹ́ máa wò pé ah, ó dàbí mo fẹ́, ah, mo dẹ̀ fẹ́ràn láti, kì í ṣe ní ìsinyìí o.
Okay. Ẹ mọ̀ pé nígbà yẹn àwọn bàbá tó máa ń kọrin nínú ìran yẹn làwa máa ń rí wò. Though a lè má mọ orúkọ wọn.
Nǹkan tí mo fẹ́ gbọ́ nígbà yẹn, ó ní nǹkan kan tó jẹ́ pé tó bá ṣe, tá a bá ń kọrin, wọn ò lè ṣàì má ṣe nígbà yẹn.
Ẹ̀hẹ́n, a lè má mọ orúkọ wọn.
Ẹ jẹ́ wò bóyá ẹ lè rántí ní àwọn bàbá yẹn.
Àtẹ́wọ́ rẹ kó mí aró.
Ẹ wo, ẹ ṣe ní méjì méjì.
Ẹ̀hẹ́n.
Ó yẹ kọrin síbẹ̀ yẹn, mo ti ń bá yín pa.
Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ. Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ, kò jáde lẹ́nu
ọ̀tá wípé ó ti tán fún mi. Ah.
Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ. Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ, kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti tán fún wa. Èrò ọ̀tá ni wípé ká ti dẹni àkọlẹ̀bò. Èrò wọn ni wípé ká wà ní mọ́ṣúárì. Èrò wọn ni wípé ká máa tọrọ jẹ. Ṣùgbọ́n ìwọ Olúwa, ṣùgbọ́n ìwọ Olúwa, ó gbà fún wọn. Kò jáde lẹ́nu
ọ̀tá wípé ó ti tán fún mi. Ah, Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ. Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ, kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti tán fún mi. Orin tí ẹ kọ yẹn, ẹ bá mi ṣàlàyé ìtumọ̀ orin yẹn ní yékéyéké fún àwọn tó ń gbọ́ wa nílé kí wọ́n mọ̀ ìtumọ̀ orin tẹ́ kọ yẹn.
Tí ìbá ṣe pé Olúwa tó wà ní ìhà tiwa,
Kí ni kí
kí ni kí Ísírẹ́lì wa ìbá máa wí nísinsìnyí?
Kábíyèsí.
Nínú ìrìn àjò ayé tá wà, ọ̀pọ̀lọpọ̀ ewu ló ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Ṣé tásídẹ̀ǹtì la fẹ́ sọ? Ó sùn kò jí mọ́ la fẹ́ sọ? Àbí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ò tiẹ̀ tó wá, tí ọ̀rọ̀ àkóbá àdábá tó bá tán wà ní ọgbà ẹ̀wọ̀n, ṣáwọn la fẹ́ sọ? Àbí ọ̀pọ̀lọpọ̀ gan tó ń gbégbá bárà tó ń tọrọ jẹ káàkiri, ṣé yẹn náà la fẹ́ sọ? Àbí ọ̀pọ̀lọpọ̀ tí àwọn ogun ìdílé gan ti tẹrí wọn ba tí ògo ayé wọn ò lè fọhùn mọ́, ṣáwọn la fẹ́ sọ? Ṣùgbọ́n Ọlọ́run yẹn ni ò gbà Sátánì láàyè láti sọ pé ṣé kò tán nídìí wa.
Ó ní kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti tán fún mi. Wá ní ẹ̀dẹ̀ rí ilé èsì ló ń lọ, àṣọ tiẹ̀ ti tán fún un. Lágbára Ọlọ́run, kò ní jáde lẹ́nu ọ̀tá pó tán fún ẹ.
Àmín lórúkọ Jésù.
Kò ní jáde lẹ́nu ọ̀tá pó tán fún mi.
Àmín.
Olúwa á túbọ̀ máa fi ọwọ́ àánú rẹ̀, á túbọ̀ máa fi dáàbò bò wá.
Àmín.
Ẹ ṣé.
Yes, ma.
Ní ìgbà tí ẹ ti wá ń kọrin, ẹ bá mi sọ ìrírí yín nígbà tí ẹ kọ́kọ́ rò wípé ah, nígbà tẹ́ ń kọrin yẹn ò, tí wọ́n kọ́kọ́ ní kẹ́ ẹ wá kọrin lórí òkè, tẹ́ bá lè rántí.
Ah, À ń ṣe a lọ ṣe youth program kan, mi tí màá rí ìgbà yẹn. Mo wà ní school. So youth convention ni. Bàbá yẹn wá ní mi tí drop bag mi, bàbá yẹn wá ní the last person tó ń bọ̀ yẹn, come and lead us praise and worship. I was shocked because àwọn èèyàn pọ̀. Mo wò pé níbo ni kí n ti bẹ̀rẹ̀.
Àárín ìbàjẹ́ kọ́tà ẹ bẹ̀rẹ̀
But my pastor said, "Go, I trust you through the Holy Spirit in you." And to God be the glory.
Ìgbà yẹn Ìgbàjọ kọ́nà bí yín sí mọ́.
Ah,
Èyí ẹ ti lọ sí Amẹ́ríkà ń gbà yẹn.
Mo ti lọ sí Amẹ́ríkà. Mo ti dé, Mo ti dé.
Ẹ padà sí Ìgbàjọ, ẹ padà sí Ìgbàjọ.
So àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba gbogbo ògo lọ́jọ́ yẹn, débi wípé ó ya èmi fúnra lára mi gan lẹ́nu. Mi mọ̀ wípé mo lè kọrin tó bẹ́ẹ̀ yẹn ní ọjọ́ yẹn. Ó jẹ́ ọjọ́ àkọ́kọ́ tó yà mí lẹ́nu jù. Ẹ mọ̀ mi ì prepare fún rárá.
Ṣùgbọ́n ṣe lè rántí orin tẹ́ ẹ kọ? Ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé àkọjá ìwé èèyàn bí nǹkan kan pé mo rántí pé orin yìí mo kọ, bóyá ẹ̀rù bà mí kinní kan, ẹ ti sọ ìparí ẹ̀ pé ògo Olúwa búyọ. Ṣe lè rántí orin yẹn? Bí ẹ bá dẹ̀ rántí, kì í ṣe dandan.
Ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé inú mi dùn pé
Bàbá wa ọ̀run sọ ti fẹ́rẹ̀ nínú ìwé tó fún mi. Mo rohun yanu nínú Bíbélì, yìí tó ṣọ̀wọ́n jù ni pé ó fẹ́ mi. Inú mi dùn pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi, Jésù fẹ́ mi. Inú mi dùn pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi púpọ̀.
Orin yẹn ni mo wá kọ tí mo fi boost, tí mo fi gain agbára, strength in other way láti máa wọnú àwọn
Nígbà tẹ́ ẹ get strength yẹn, kí lórin tẹ́ ẹ kọ yẹn wà?
470.
Olúfúnláyọ̀, ó dá mi lójú pé ẹ̀ ń wètò yìí. Ṣé ẹ gbọ́n tíyàwó yín wí o? Kí ló wà? Olúfúnláyọ̀ àti gbogbo ẹ̀yin, ó yá, kí ló wà? Ọmọ ìránṣẹ́ Ọlọ́run, Aya ìránṣẹ́ Ọlọ́run tó bá jẹ́ yẹn nínú ìrìn àjò míbo nìyẹn wà tí 472 bá jẹ́ ìtẹ́ ẹ̀kọ́ yẹn.
472. Àrántí mọ́, ẹ má bínú.
Ẹni kí n ràn yín lọ́wọ́.
Ẹ rán wa létí.
Torí èmi dẹ̀ kọ́ ni mo bá yín kọ́.
Ẹ rán wa létí.
670 ló wà.
Oh, 670.
Èmi kọ́ ni mo kọ́, ẹ̀yin lẹ kọ́.
Ẹ ṣé, 670.
670 ló wà.
Olóòtú, ẹ ṣé.
472 ní nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo ń kọrin.
Ẹ ṣé mà.
Bí a bí mi lérè pé mo ṣe mọ́, ògo fún Jésù, ó dá mi lójú. Ẹ̀mí Ọlọ́run jẹ́rìí nínú mi, ó ń sọ fún mi pé Jésù fẹ́ràn mi. Kí nìdí tí ẹ fi kọ orin yẹn? Báwo lórin yẹn ṣe yé yín sí? Inú mi dùn pé bàbá wa ọ̀run, torí orin ọ̀dọ́ ni.
Nǹkan tí mo ṣe kọrin yẹn ni wípé ó ṣe jẹ́ pé láàárín ogunlọ́gọ̀ àwọn ènìyàn yẹn láti àwọn kan ti débẹ̀ ṣáájú mi ti pẹ́, bó wá jẹ́ pé àwa tá a ṣe ń bọ̀ láti school, the last person coming, àwa tá a gbẹ̀yìn dé ló ṣe lórin yẹn ṣe wá sí mi lọ́kàn wípé inú mi dùn pé láàárín àwọn yẹn, Ọlọ́run fẹ́ mi.
Ṣáájú. pé Jésù fẹ́ mi. Ẹ wo kinní kan, mo ní kí ni ìdí tí wọ́n fi kọrin yẹn? Olúwa dá mi fẹ́, Olúwa yàn mí sí. Ẹ rí pé ìgbà míì ọ̀pọ̀lọpọ̀ wa a ti fi ìgbéraga, a ti fi bà ọjọ́ ọ̀la wa jẹ́. Wọ́n mọ rírì oore tí Olúwa ṣe. Tó bá jẹ́ ẹlòmíràn pé kó wá kọrin, á gbéraga pé mi ò ṣe tán, mi ò ṣe kinní kan. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ìgbà yẹn ni Olúwa ti tún ohùn wọn ṣe, torí láti ìgbà tí èmi ti mọ̀ wọ́n ló ti lé ní 30 ọdún, 45 ọdún tí wọ́n ti ń kọrin. Ohùn yẹn ò sí, kò tí kò tẹ́. Lágbára Ọlọ́run, ohùn yóò ní tí lójú ọmọ aráyé.
Àmín lórúkọ
Ta ló ń kọ́ ńbẹ̀ yẹn kó má kọ́ mọ́, kò ní jẹ́ pín yín.
Àmín lórúkọ
Gbogbo bí tẹ́ ẹ bá ti ń kọ́, ìgbà tí ẹ bá ń kọ́, á dàbí ìgbà tí òun bá ti ní ẹ̀mí orúkọ pé tó bá ti kọ́, tẹ́ ẹ bá ti ń kọ orin yẹn, á máa ṣe iṣẹ́ ìyanu.
Àmín lórúkọ
Gbogbo etí tó bá ń gbọ́ orin tẹ́ ẹ bá ń kọ, ìdè wọn á máa já.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun, olóòtú.
Ẹ ṣé mà. Ṣé bó tiẹ̀ ti wù kó wá nìyẹn, ṣé ẹ wá ní àwọn tẹ̀ ń wò bíi àwòkọ́ṣe ní sì tẹ̀ dàgbà pé, ah, orin lágbájá báyìí, ìlànà ẹ̀ ni mo fẹ́ràn láti máa tọ̀, mi ò lè ṣaláì má gbọ́, ah, Ṣé ẹ mọ̀ pé tó bá jiyàn pẹ́pẹ́pẹ́, ah, mo fẹ́ràn orin lágbájá, àti mú tàwọn bàbá ọwọ́ wa ní méjì méjì nínú àwọn olórin, ṣe àwọn kan máa sọ pé high life wà, kinní kan wà, kinní kan wà, talẹ̀ yìí ń wò bí àwòkọ́ṣe?
Ah, mo mú màmá wa Bọ́lá Àrẹ àti màmá wa Bísí Aláwìyé. Mo fẹ́ràn láti máa gbọ́ orin wọn nítorí orin wọn ní ọ̀rọ̀ àti ìmísí nínú. Màmá wa Tọ́pẹ́ Àlàbí náà, mo fẹ́ràn orin wọn, ṣùgbọ́n ọ̀rọ̀ orin wọn ni èmi fẹ́ràn jù.
Tí èèyàn bá fẹ́ràn nǹkan kan, ẹ rí pé tá a bá ní aṣọ nílé, ìtẹ́ bá fẹ́ràn jù, wọ́n á fẹ́ bí yín pé, "Ah ah, Àǹtí Debbie, ṣé aṣọ yìí nìkan lẹ ní ni?" Ìdí ni pé ẹ fẹ́ràn ẹ̀. Wọ́n pè yín náà kìíní, tó bá ní kíni kọ́lọ̀ ẹ̀ dá mọ̀. Nínú àwọn tẹ́ ẹ tò pé ẹ fẹ́ràn yẹn, ẹ bá mi wo orin ẹnìkan nínú wọn, kẹ́ ẹ kọ́, kẹ́ ẹ wá sọ ìdí tẹ́ fi fẹ́ràn orin yẹn.
Màmá wa Bọ́lá Àrẹ. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Tí mo ṣe fẹ́ràn orin yẹn ni wípé ó ń sọ̀rọ̀ nípa bí Olúwa ṣe tóbi tó, bí Ọlọ́run ṣe tóbi tó. Ó ń fi títóbi Ọlọ́run hàn nínú ayé àti ní ọ̀run àti nínú ayé àwa ẹ̀dá gan tó dá. Tí a ò tí títóbi rẹ̀ yẹn tí ò ní ìdìwọ̀n, tí ọlá rẹ̀ yẹn, ó ní, ó tún kọ débi, ó ní you are wonderful. Yẹn ni pé iṣẹ́ ìyanu yẹn ó jẹ́ nǹkan tó mighty, tó tóbi, tí ó jẹ́ wípé ẹ̀dá alààyè kan ò lè sọ pé bó ṣe tó rèé. Títóbi ìyanu Ọlọ́run yẹn nínú ayé ẹ̀dá, nínú àwọn ohun tó dá, ṣé nínú ẹranko tó dá ni? Tá a bá wò èèrà ilẹ̀, kì í ṣe pé ó máa lọ sínú òkun kó lọ gba oúnjẹ lọ́wọ́ ẹja ìsàlẹ̀ odò kó tó jẹun. Kì í ṣe pé tinú igbó náà máa lọ sínú òkun pé, "Ẹ̀yin ẹja mi, màá róúnjẹ jẹ nínú igbó tí mo wà." Níbi tí títóbi agbára Ọlọ́run yẹn tóbi tó. Bí màmá wa ṣe kọ́ ńgbà yẹn, mo like orin yẹn gan, mo máa ń sábà ń kọ. Even tí n bá ní ìpèníjà, mo máa ń kọ àwọn orin yẹn wípé ìwọ tó o tóbi tá ò lè rídìí títóbi agbára rẹ àti iṣẹ́ ìyanu tó ń ṣe síbẹ̀ di àkókò yìí, Ọlọ́run sì máa ń lò ó.
Ẹ ṣé. Hey, ṣé ó yẹ kí olórin ẹ̀mí, ṣé ó yẹ kí wọ́n mọ Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run ní kíkà?
Bẹ́ẹ̀ ni mà. Ah, ó yẹ kó lórin ẹ̀mí mọ̀ mà.
Kí náà fẹ́ fi ṣe?
Wọ́n nílò rẹ̀.
Ah, ah.
Nítorí
Bí ẹ̀yin gan tẹ̀tẹ̀ ti kọrin fún 35 years, kí lẹ fẹ́ fi Bíbélì ṣe?
Màámi, ó ní ẹ máa gbé inú mi.
Èmi ó sì máa gbé inú yín.
Èmi ó sì máa gbé inú yín. Tí a bá gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run bí olórin ẹ̀mí, a ò lè ṣe ohunkóhun. Tá a bá gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run ká máa kà á, wọ́n á fẹ́ wa dànù. Torí ọ̀rọ̀ Ọlọ́run yẹn la dúró lé bí olórin ẹ̀mí. Àwọn olórin ayé lè dúró lé nǹkan mìíràn, bá wa ọ̀rọ̀ Ọlọ́run yẹn la dúró lé, la sinmi lé bí agbára.
Ẹ ṣé. Ìjẹ́ tí ẹ lè sọ ìrírí yín nígbà kan, nígbà kan, níbì kan tó jẹ́ pé ó dà, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè báyìí pé tí wọ́n bá ní kàn ká ní ení, èjì, ẹ̀ta, ó tó orin mélòó tí Olúwa ti lò yín fún láti fi kó jọ, tó jẹ́ wípé tí wọ́n bá ní orin yìí o, èmi ni mo kọ o?
Tí wọ́n bá ní Kí n kà á.
Kẹ́ẹ̀ka. Ẹ sọ nǹkan nù.
Á ti á lé ní 20 níyì tí mo lè kà. Even tí n bá gbé àwọn míì sí, màá mọ̀ pé ah, àṣẹ máa bọ̀ ju 20 lọ tí èmi fúnra lára mi lè sọ pé compose tí Olúwa lò láti ṣe àgbékalẹ̀ rẹ̀.
èmi ni Olúwa lò. Nínú ìtẹ́ ẹ rántí tó jẹ́ pé ẹ̀yin lolúwa lò láti ṣe àgbékalẹ̀, ẹ bá mi wò kan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí dáadáa, tó wá jẹ́ pé ìrírí tí ó so mọ́ lẹ́yìn ìgbà tán kọ́ tán, iṣẹ́ ìyanu tó so mọ́ lẹ́yìn ìgbà tán kọ́ tán, ẹ̀yin gan wá sọ pé ẹ wá dá gbogbo ògo padà pé Olúwa ó ṣé o, mo mọ̀ pé ó wà, ẹ bá mi wò.
Ìkan wà tí Olúwa lò mí fún láti kọ, tó jẹ́ wípé ó ṣe iṣẹ́ àmì, ó dẹ̀ ṣe iṣẹ́ ìyanu.
But ká má lọ síbi àwọn years tó ti pẹ́ sẹ́yìn. Ẹ jẹ́ ká wò ní our this a ṣe convention àwọn ẹgbẹ́ obìnrin ti ìpínlẹ̀ wa ní ọ̀sẹ̀ tó kọjá yìí. So ó wá jẹ́ wípé Ọlọ́run lò mí láti kọ orin ègbè, bọ̀ nínú àwọn orin ègbè yẹn, ẹlòmíì gan tí mi tiẹ̀ ní nọ́mbà wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè through daddy wa wípé àwọn fẹ́ bá mọ́mì sọ̀rọ̀, orin táwọn tó ń kọ láàárọ̀ àbí nínú ìjọsìn yẹn, àwọn ń fìlẹ̀ àwọn nǹkan kan nínú àgọ́ ara wọn, bọ̀ nígbà táwọn gbọ́ àwọn orin yẹn, àwọn gba ìtúsílẹ̀ ní abẹ́ ìṣàkóso orin yẹn.
Ìdè já.
Àwọn ẹlòmíràn náà dẹ̀ tún wá tó jẹ́ wípé wọ́n tiẹ̀ tún ta wá lẹ́bùn, títí kan ra àwọn màmá wa olóòtú tí wọ́n jókòó yìí, àwọn gan náà ta wá lẹ́bùn. Ọ̀pọ̀lọpọ̀ náà tún pè tí wọ́n tún gbàdúrà wípé àwọn rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú orin yẹn.
Kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti tán fún mi. Ọ̀tọ̀ ni ká kọrin, ọ̀tọ̀ ni kó ní ìtumọ̀, ọ̀tọ̀ ni kó já èdè gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ. Ní tòótọ́ níjọ́ yẹn tí ẹ bá orin yẹn ní o. Olúwa, mo gbẹ́ lọ́pẹ́ rẹ. Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ, kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti tán fún mi. Nígbà tí wọ́n kọ orin yẹn ní ọjọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ni ó ṣẹlẹ̀. Èmi gan tí mo jókòó yìí, mo lè ṣe ẹlẹ́rìí sí i. Ó ní mo ṣe sọ wípé ayé ò ní fi ọ̀nà àdúrà tá a yàn láàyò bú wa lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Wọ́n á ní ó ti lọ lọ lọ, kí ló mú bọ̀? Ire inú ìrìn àjò ìgbàgbọ́ yìí òun la máa mú délé lórúkọ Jésù.
Àmín.
Kò jáde lẹ́nu ọ̀tá wípé ó ti tán fún mi. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ jó, ká lọ fẹsẹ̀ rajó. Ńgbà tá a bá padà dé, àwọn àlejò wa ṣì wà níkàlẹ̀. Ẹ jẹ́ a sáré dókè lọ́hùn náà.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ èmi Olúwafúnmiláyọ̀ ní gbogbo ibi tẹ́ ẹ wà, ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wo ètò yìí. Bóyá ẹ ti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń wọlé, tẹ́ wá ń wò pé kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Agbára lètò, ètò lágbára, ètò tẹ́ ẹ fẹ́ràn láti máa wò lọ́sẹ̀ẹ̀sẹ̀ láti lè ṣe àmóhùnmáwòrán wa. Ẹ wá nǹkan fìdílé, ẹni tó bómi ìṣanwọ́ ó bóúnjẹ ẹ aṣẹ̀bọ́ sínú agbami ètò ni. Kó tó dípa lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, àlejò wa Deborah Olúwafúnmiláyọ̀ tó jẹ́ Debbie Praise, òun la gbà lálejò lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ kọ̀wé sí mi, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Ẹ káàbọ̀ padà, olóòtú.
Mo tún gbà á ládùúrà pé ohun yín ò ní kan létí ọmọ aráyé.
Àmín lórúkọ Jésù.
Nínú iṣẹ́ ìránṣẹ́ yín, ẹ ní pìtàn kíkorò, ẹ ní sọkọnù, ẹ ní sọmọnù o.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Èmi náà ní sọmọnù, mi ní sọkọnù.
Àmín,
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lé, ohun tó jẹ́ ohun tó ń dùn yín nínú, àrídùnnú yín kò ní di àrísọkún lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Wọ́n ní ọlá tí ẹṣin ò jẹ, ìrìdí ẹ̀ jẹ́. Mi ì mọ̀ bóyá òwe yẹn yé yín. Ohun tí ìyá ò ṣe, tí bàbá ò ṣe, ṣé mọ̀ pé tá mo máa ń ṣàlàyé ìbéèrè yẹn dáadáa. Tí ẹṣin kan bá wọ ibi tá a wà ń sìn, wọ́n lè nà án lẹ́gba kan lè jáde. Ṣùgbọ́n tó bá dé, tó bá ṣe báyìí, wọ́n á ní ọba ń kí ẹ, irú díẹ̀ ẹṣin rèé o, ṣùgbọ́n ó ní agbára ju ẹṣin fúnra ẹ̀ lọ. Ìyẹn ni wípé tí kì í bá ń ṣe orin, ẹ wo bí orí gbé mi dé o, ẹ wo bí orí gbé mi dé o, a tí kì í bá ń ṣe orin ni, àwọn ibì kan wà tí ò yẹ kẹ́ ẹ dé, ṣùgbọ́n nítorí orin kíkọ, ẹ wá ní àǹfààní oore ọ̀fẹ́ láti débẹ̀. Ìjẹ́ nírú ìrírí yẹn kẹ́ ẹ sọ pé, "Ah, Olúwa, mo yẹn ò, tí kì í bá ń ṣe ẹ̀bùn tó fi fún mi ni, mi ò ní débi ipò bẹ́ẹ̀"?
Bẹ́ẹ̀ ni, mo rántí nígbà kan tí mo ṣì wà lọ́dọ̀ pásítọ̀ mi, á ní ó lẹ́yìn kan tí mo lè kó jáde, "Deborah, ìwọ ló máa lead." Nígbà yẹn, a máa ń travel káàkiri, a lè lọ sí Abuja ká lọ kọrin fún ministration, a lè lọ, a lè wá sí Iléṣà, a lè lọ sí àwọn side Kogi wọ̀nyẹn ká lọ kọrin bẹ̀. Nígbà tá a tún marry náà ńkọ́, iṣẹ́ ìránṣẹ́ yẹn ń tẹ̀síwájú, kò dúró sójú kan náà níbi tá a fi sí yẹn. Even gbà míì, màá wà ní oyún gan gbà míì, mo sì rántí àwọn màmá mi nínú Olúwa tí mo wà lọ́ndà wọn gbà yẹn. Àwọn máa sọ pé wò, kò sí bó ṣe lè wù kíkù ẹ tó o, àjọ máa lọ kọrin ni. Mo ní baby lọ́wọ́ ní year kan tó ń ṣe women convention. Ó mi ì tí ì wọ church rárá rárá, ìta báyìí ni mo jókòó sí. Bọ́ngbà tó dín pé a fẹ́ minister, mo ní láti wọlé nítorí wípé wọ́n rí i pé iṣẹ́ ìránṣẹ́ yẹn ó jẹ́ ohun tí mo gbúdọ̀ ṣe nínú ìpéjọpọ̀ yẹn. Mi wọ́n ti dedicate ọmọ rárá rárá, but mo ní láti jókòó síta pẹ̀lú ọmọ. Nígbà tó dín pé a fẹ́ kọrin àbí tí mo fẹ́ lead choruses, mo lọ sí inú church láti ní mo ṣe ojúṣe mi bó ti tọ́ àti bó ti yẹ.
Ìyẹn ni pé ẹ̀bùn yẹn náà ó ṣì wà síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá ń wà nulẹ̀ lẹ́yìn kan méjì, irú orin wo lẹ fẹ́ràn láti máa kọ? Àbádúrà lẹ fẹ́ràn láti máa gbà?
Ah, méjèèjì ni, but orin ló ṣáájú.
Ó yá, ẹ bá mi Ẹ bá mi kọ.
Àdúrà. Orin tí mo fẹ́ràn jù ni wípé dájúdájú ó dára, dájúdájú ó dára, dájúdájú ó dára, Jésù ó dára. Ìyẹn ni wípé Ọlọ́run dára. Tí n bá wo àyíká mi, mo máa ń jẹun tó máa ń jẹun ìwúrí fún mi láti máa yìn ín. Màá kàn máa wò wípé ó dára lórí ayé mi, lórí àwọn èso, lórí ọkọ. Mo máa ń kọ dáadáa, tó sì jẹ́ ohun tí àwọn ọmọ àti bàbá nínú ilé gan mọ̀ wípé
Orin tí mọ́mì wa ni.
orin mọ́mì wa nìyí.
Tó bá pè ń sí pé orin wo ni mọ́mì wa fẹ́ràn jù, àní dájúdájú ó dára, dájúdájú ó dára, dájúdájú ó dára, Jésù ó dára.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ̀ bá wá kọ̀ yẹn, tó wá kọ ẹ̀yin nìkan, tẹ́ ẹ bá, báwo lẹ tẹ̀ ṣe máa ń gba ìmísí àti kórin jọ? Ṣé orí ẹlòmíà ní tóun bá sùn, tóun bá ẹ̀yìn tí yín, báwo lẹ ṣe ń gbà mí sí yẹn?
Tó bá jẹ́ choruses, mo lè gbà anytime. Ó lè bóyá quiet time mi, bóyá mò ń gbàdúrà, ó lè wá. So màá sáré record àbí kí n kọ. But tó bá ti jẹ́ pé compose ni tí mo fẹ́ compose ẹ̀, orí ìrìn ló pọ̀ jù. Yes.
Ẹ máa compose fẹ́mi, ẹ̀ẹ́dẹ̀ lè dìde lórí ètò yìí. Kí wàá ní tá a fẹ́ ṣe báyìí?
Orí ìrìn.
Ẹ nílò láti rìn fẹ́mi láti compose o.
Ẹ mọ̀ pé àwọn obìnrin always busy. Kó tó lè di pé a máa ní time láti jókòó, ó máa ń pẹ́. Ó lè jẹ́ ibi iṣẹ́, Bóyá lórí ìrìn ibi tí n bá ti ń ṣiṣẹ́, tí n bá ti rí pé ó ti wá, bóyá topic orin, kókó orin tán fẹ́ lò yẹn tán, ó ti yọ, màá sáré record ẹ̀. Tí n bá ti lè get chorus, mo mọ̀ pé body is simple. So kò sí ìgbà tí Ọlọ́run ò kì í rìn, ìgbà tá a bá ti make ara wa available fún.
Ṣe bí o ti ń fẹ́ ní ayé mi.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹni gbàgbọ́ pé agbára wà nínú ọ̀rọ̀ orin?
Ah, mami, agbára wà nínú ọ̀rọ̀ orin. Bẹ́ẹ̀ ni.
Kí ni tó fà á tẹ́ fi rò bẹ́ẹ̀?
Tí èmi fi rò bẹ́ẹ̀, tí ó ṣílẹ̀ fi dá èmi lójú ni wípé orin jẹ́ kọ́kọ́rọ́ àbáyọ sí gbogbo ìṣòro tí ẹ̀dá bá ń dojúkọ. Ó wá, orin yẹn jẹ́ kọ́kọ́rọ́ sí ọ̀nà àbáyọ ìṣòro tí ẹ̀dá bá ń dojúkọ. So òun ni mo ṣe gbà pé agbára wà nínú ẹ̀. Àwọn ọ̀rọ̀ tó wà nínú orin yẹn pẹ̀lú ọkàn tí ènìyàn bá fi gbà á àti ìpapọ̀ ọkàn, a rí wípé orin yẹn máa ṣe iṣẹ́ tí a fẹ́ kí ó ṣe nínú ayé wa àbí nínú àwọn ayé ọ̀pọ̀lọpọ̀ tó rọ̀gbà yí wa ká.
Ǹjẹ́ ẹ lè sọ ìrírí tẹ́ ẹ ní tẹ́ fi gbàgbọ́ pé nítòótọ́ agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin?
Ìdí tí mo fi gbàgbọ́ wípé agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin ni wípé ó ní ìgbà kan tí mo sick, wọ́n ti gbàdúrà ẹ mọ̀, wọ́n ti ṣe ìgbàgbọ́ láì lo ohunkóhun. Wọ́n bá dẹ̀ máa lò jù fún yín náà ní òróró, anointing oil, òun nìkan náà ni. Wọn kọ́kọ́ tí mo wá rí ni pé bàbá mi á wá máa dúró, á máa kọrin, á máa kọrin, á máa kọrin. Orin tí bàbá mi dẹ̀ máa ń kọ jù ní in two. Gbogbo ayé gbé Jésù ga.
Áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá.
Ṣé lọ́ba
Alọ́ba, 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 lọ́ba àwọn ọba.
ṣé Orin yẹn ni bàbá mi wá máa ń kọ jù, torí èmi gan ò ṣe bíi pé mo lè já láàyè mọ́, ṣùgbọ́n orin yẹn ni bàbá mi máa ń tẹnu mọ́ tó bá ti gbàdúrà tó gbé ọwọ́ lé mi. Gbàgbọ́ láì bó lo rọ́ọ̀bù gan, o ti ń lo nǹkan mi, o ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n orin yẹn ni bàbá mi máa kọ. Á kọ sínú omi, á ní kí n mú orin sínú omi. To God be the glory, ó ṣiṣẹ́ agbára.
Hallelujah.
Lèmi náà ṣe gbà wípé agbára ó wà nínú ọ̀rọ̀ orin.
Ibi tí ó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Tó o bá ní ìgbàgbọ́ nínú agbára ọ̀rọ̀, yàtọ̀ sí Paul òun Sílà, ìkànlẹ̀ tún gbọ́ yìí. Ọ̀pọ̀ máa sọ pé tá a bá gbàdúrà dojú kókó tó dàbí pọ́lọ́hún ò gbọ́, ká bẹ̀rẹ̀ sí kọrin yìí, ká máa yin Olúwa. Wọ́n ní wọ́n kọrin fún àwọn, ara wọn dẹ̀ yá. Àìmọye oríṣiríṣi ìrírí tí orin ti ṣe. Nígbà tó bá kù wọ nìkan náà, bẹ̀rẹ̀ sí kọrin ìyìn. Gbogbo ilẹ̀kùn tó rò pó ti tì yẹn, ó dá mi lójú bí Kristi ti ń bẹ láàyè pẹ̀lú ìgbàgbọ́ kan tó ní, Olúwa bá wa ṣe.
Àmín Jésù.
Hey, Debbie Praise.
Yes, ma.
Ṣé ẹ láyà?
Ah. Ẹni bá láyà kó wọlé. A ti wọlé already.
A ti wọlé.
So kò síbi tá a fẹ́ sá lọ mọ́.
Ọmọ ọ̀gbájọ́ láyà, ṣe mọ̀ pé wọ́n lẹ́nu wọ́n láyà. Ẹ bá mú ìbéèrè méjì ń bí o.
Jesus, Olúwa máa bá wa. Méjì àbí?
Odindi méjì, ìkẹta ẹnu mi ló wà. Ah, àǹtí mi lọ, Olúwa máa bá mi lọ.
Àmín o.
Agbára tí wọ́n fi lè ṣe é, ẹ̀yin ọ̀run, ó yá, ẹ sọ̀kalẹ̀.
Àmín o. Àmín Jésù.
Debbie Praise, Olúwa o.
Yes, ma.
Ohun tó wà ń bí.
Bẹ́ẹ̀ ni.
Èmi máa yí padà.
Okay.
Ìdí mi tiẹ̀ ní yí padà. Ẹ̀yìn tó bá yẹ pé wọ́n lè zoom ẹ̀ kẹrí. Ó dà, ẹ gbà kẹ́ka fúnra yín.
Ẹ kọ orin inú ìwé orin ìran ológo mẹ́ta àti àkókò tí à ń kọ Nínú ìsìn, ẹ̀mí mímọ́, ìyìn tàbí ìwàásù.
Èkíní. Ẹ ṣé, torí ó yá. Ìjọsìn àti ìyìn.
Ẹ jẹ́ n ràn yín lọ́wọ́, ìyẹn wà ní 1 to ó yá.
Ok, ìjọsìn àti ìyìn ó wà ní láti.
Ẹyọ kan ní kẹ́ ẹ mú, kẹ́ ẹ kàn mú ẹyọ kan, kẹ́ ẹ kọ́, kẹ́ ẹ wá sọ pé orin tí mo kọ yìí o, nọ́mbà kinní kan ló wà. Ẹ má.
Orin 51.
Èmi ò mọ tó wà bẹ́ẹ̀.
Ọkàn mi kọrin sÓlúwa fúnṣẹ́ oore ọ̀fẹ́ rẹ̀. Ìwọ li ojú ìgbàgbọ́ mi wò, kò ṣẹ́gun fún ọkàn mi mọ́. Hallelujah, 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 s'Olùgbàlà tí mo fẹ́. Èmi yìn ọ́, èmi yìn ọ́.
Hallelujah.
Lèmi So orin ẹ̀mí mímọ́ 227, tọyìn náà kálẹ̀ jákèjádò ayé, ṣé ká máa kọ?
Ẹ máa ṣe mọ̀mọ́.
Tọyìn náà kálẹ̀ jákèjádò ayé, káwọn tí ẹrù pa mọ̀ pé ìgbàlà dé.
Ah. Níbo?
Ìrẹ́ Olùtùnú ti dé.
Tán iná kalẹ̀ jákèjádò ayé, káwọn tí ẹ̀rù ń pa mọ̀ pé ìgbàlà dé, káwọn tí ń ṣe ti Kristi kọrin ayọ̀ náà, Olùtùnú Ẹ má inú ètò pọ̀ ìta mẹ́ta péré nínú 1,000 ládé kẹ́ ẹ mú.
Ẹ má bínú, orin ti pọ̀ jù.
Ọba àwọn ọba.
Wá fi wọ́sàn fún wa, ó wá já ìdè wa, ó mú ìgbàlà wá, olúkúlùkù wa kọrin ìṣẹ́gun pé Olùtùnú ti dé.
Ìkẹta.
262.
Kí ni ìkẹta gbọ́dọ̀ jẹ́?
Ìwàásù ni.
Ok, ó yẹ wàásù.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ wàásù, ẹ wàásù, ẹ wàásù, ẹ wàásù.
Mo dúró lórí ìlérí Kristi ọba, ẹni tí a ó two six two.
Two. Ah, mo dẹ̀ ń pàtẹ́wọ́ fún yín lọ. Tú kí ni? Ibo lẹ dúró sí?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Orí ìdúró mo wà. Tú.
Ah,
Ẹ kàn sún sẹ́yìn ni, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn.
Two.
Tú kí lẹ pé?
262 mo pè.
Ẹ sún sẹ́yìn.
Two ẹ̀hẹ̀n.
Ẹ sún sẹ́yìn, ẹ dín kan kúrò.
261.
Ó yá.
Mo dúró lórí ìlérí Kristi ọba, ẹni tí a ó máa yìn títí láéláé. Ògo fọlọ́run, èmi yóò máa kọrin. Mo dúró lórí ìlérí rẹ̀. Èmi dúró, èmi dúró lórí ìlérí Olúwa. Èmi dúró, èmi
dúró lórí ìlérí rẹ̀. Ẹ ṣé.
Ẹ káàbọ̀ mà.
Nínú apákó, nínú ẹ̀fọ́ kan, ẹgúnlẹ̀ sébùté yíyanjú.
Agúnlẹ̀ sébùté tó Ẹ ṣé olóòtú.
Ètò orin náà ni a máa ń ṣe, orin náà lè máa tún kọ nínú ìbéèrè yín kejì.
Jesus Christ.
Ẹ sọ sáàmù ìyìn tí ẹ fẹ́ràn kí ẹ sì sọ dorin. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, èmi kọ́ ni mo fẹ́ràn ẹ o. Ẹ máa sọ pé psalm báyìí mo fẹ́ràn ẹ. Ẹ kọ́kọ́ sọ bí tí sáàmù yẹn wà, ẹ wá sọ dorin. Ó yá.
Psalm 100. Ó ní ẹ ó ìwà ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo, ẹ fi ayọ̀ sí Olúwa, ẹ wá síwájú rẹ̀ tẹ̀yìn tí ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tẹ̀yìn tìyìn.
Kí ló kọ́kọ́ sọ?
Ẹ máa dúpẹ́ fún un kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ
Nítorí tí kíni? Nítorí tí Olúwa ṣe kíni?
Nítorí tí Olúwa pọ̀ lé oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun.
Ó yẹ ẹ sọ dorin, a ti mọ̀ pé mọ̀ ọ́ kà.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé. Kábíyèsí ó bàbá. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé. Kábíyèsí rẹ̀ ó bàbá.
Ẹ ṣé.
Adúpẹ́ olóòtú.
Ìbéèrè kẹta, èmi ni mo fẹ́ sọ fún yín.
Okay.
Kò sí ń bí, orin náà ni. Orin wo ló wà ní in 370? Ẹ kọ́ kẹsọ̀gbà tá a lè kọ́.
Ẹ ti ń kọrin, ó ti lé ní 35 years, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wọ́n dáadáa. Ẹ̀yin lẹ sọ pé ká nípa ẹ sọ pé 3 years ní mi ní béèrè.
370.
Ó dáa, ẹ jẹ́ ń ṣe báyìí, 370 tàbí 371, méjèèjì tí n bá kọ, ó yẹ yín dáadáa.
370.
Ta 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 ta. Ẹ tún mọ̀ bẹ́ẹ̀.
Ẹ rán wa létí.
Tí mo tún ti lá fún yín yẹn.
Ẹ la.
Da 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 da.
La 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 la.
Àbí a máa lá lọ.
La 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 la.
Ẹ kọ́, ṣé mo ní kẹ́ máa lá lọ?
La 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 la. La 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 la. Mo sọ ìtàn náà, mo kọrin náà, mo yin Olùgbàlà mi títí. Mo sọ ìtàn náà,
Ó kọrin náà.
Mo yin Olùgbàlà mi títí.
Ó dá mi lójú.
Ó dá mi lójú. Mo ní Jésù. Ìtọ̀wò adùn ọ̀run lèyí jẹ́. Mo di àjogún ìgbàlà ńlá.
Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí àtúnmídé. Mo sọ ìtàn náà, ó kọrin náà.
Mo yin Olùgbàlà mi títí. Mo sọ ìtàn náà, mo kọrin náà.
Mo yin Olùgbàlà mi títí. Orin wo ló jẹ́? Ìgbà wo la lè kọ? Àròjinlẹ̀ lẹ nílò níbẹ̀ yẹn.
Ó jẹ́ orin ìjèrè ọkàn. Orin ìjèrè ọkàn.
Ẹ tún kọ.
Bí ó dá mi lójú.
Orin wo ló jẹ́?
Mo ní Jésù.
Nǹkan tẹ́ fẹ́ sọ ó ti wà ńbẹ̀ yẹn. Orin wo ló jẹ́?
Orin ìjẹ́wọ́ ìgbàlà.
Ìdánilójú.
Ìdánilójú ìgbàlà.
Ìgbàlà bí tí mo sọ ṣe kejì ni kò yé mi bóre ọ̀fẹ́ rẹ̀.
Yes. Tí wá mi láwárí, ìdánilójú ìgbàlà.
Ó dá mi lójú, mo di àjògún.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe.
Ìdánilójú
Ẹ ṣe mọ̀ pé lẹ́ẹ̀kan gbà tẹ́ wọlé ẹ jó, ṣe lè kọrin sí agbára ọ̀rọ̀ orin, bóyá call and respond láàrin ìṣẹ́jú kan, torí àkókò bá wa ṣọ̀rẹ́. Ọ̀n gbé wá.
Agbára ọ̀rọ̀ orin ó máa wà.
Ẹ kó wà, ẹ lè wo chorus kan kẹ́kọ̀ọ́ change ẹ̀kẹ́ sáré kó kàn jẹ́ agbára ọ̀rọ̀ orin, ẹ kọrin kan.
Agbára tó ga, tó ga, tó ga, tó ga. Agbára tó ga tó ń bẹ nínú ọ̀rọ̀ orin. Agbára yìí ni mo béèrè fún Olúwa fi fún mi.
Agbára tó ga, tó ga, tó ga, tó ga. Agbára tó ga, tó ga, tó lọ́rọ̀ orin. Agbára yìí mo béèrè fún o.
Olúwa fi fún mi. Agbára tó ga, tó ga, tó ga, tó ga.
Agbára tó ga, tó ga, tó lọ́rọ̀ orin. Èyí ni mo béèrè fún o, Olúwa fi fún mi. Agbára yìí ni ìwọ náà béèrè fún. Agbára yìí ni gbogbo wa béèrè fún. Agbára tó ń bẹ nínú ọ̀rọ̀ orin. Ah, Debbie Praise, pé a pè yín lọ́sẹ̀ yìí pé wa ẹ ṣé. Mo gbà á ládùúrà, ohun yìí ò ní kan létí ọmọ aráyé.
Àmín Jésù.
Òun ni ká jẹran pẹ́ lẹ́nu fọ̀nà fún ní òjẹ́. Ìgbà tá a bẹ̀rẹ̀ láro pé ah, ìgbà wo làkókò yìí máa tó tó, àkókò ti tó. A nílò láti kúrò lórí ètò yìí. Tá a bá kúrò lórí ètò yìí, ètò mi ò ní gorí afẹ́fẹ́. Ẹnìkan kì í dẹ̀ ń jẹ́ àwádé.
Àwádé.
Ṣùgbọ́n kó tó wá di pé ẹ lọ lórí ètò yìí, ẹ ní sáà yìí, ohun tí ó wà nínú bíi wọ́n ní ká gbé fún yín. A béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé ṣé ó yẹ kí onígbàgbọ́ kó máa ka Bíbélì? Ẹni bẹ́ẹ̀ ni, ó dá o. Eléyìí Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ni. Tẹ́ bá ti ń kà á máa ṣàyè yín láǹfààní.
Àmín lórúkọ Jésù.
Ètò tó wà níbẹ̀ tẹ́ bá ti rántí, Olúwa á jẹ́ kó wúlò fún yín, ẹ mú lò.
Àmín.
Tẹ́ bá ti fẹ́ kọ orin, tẹ́ bá ti gba ìmísí, ẹ kọ sínú eléyìí, àfi ń kọ nǹkan ni. Tẹ́ bá kọrin tóhùn yín bá há, tóhùn yín bá há, ẹ mú eléyìí, Kí ẹ fi mu omi, ẹ ò bóyá omi gbígbóná, bóyá tútù.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o, olóòtú ètò, ẹ ṣé o, a dúpẹ́ o.
Aṣọ yìnyín náà kò tún ní fàya.
Àmín, láṣẹ Èdùmàrè.
Eléyìí láti lè ṣe Victor wọn ní ká fún yín.
Ẹ ṣé o, iléeṣẹ́ yín á di ńlá o.
Ẹ ṣé púpọ̀ púpọ̀. Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, àgbà náà ní wọlé iṣẹ́ yín o.
Àmín o.
Màámi, mo gbàdúrà fún yín lórúkọ Jésù, Olúwa mú yín tẹ̀síwájú.
Àmín.
Lórúkọ Jésù, prógráàmù yìí ò ní kú lórúkọ Jésù.
Àmín Jésù.
Á túbọ̀ máa ràn bí oòrùn.
Àmín.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀.
Kó tó wá di pé a lọ lórí ètò yìí, mo sọ pé ẹnìkan kì í jáwádé fún àwọn, mo sọ a ti máa ń sọ pé ètò yìí nílò olùgbọ̀wọ́. Ẹ jọ̀wọ́, ẹ daṣọ ìbò ètò yìí. Lágbára Ọlọ́run, aṣọ yìí gbogbo wa ò ní fàya. Fún ẹ̀yin tẹ́ náwó sí wa, ẹ ṣé. A tún ń fẹ́ àwọn tí ó máa jẹ́ èjìká tí kì í jẹ́ kí aṣọ yẹ̀, àwọn tó ti bá wa darapọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá mi, bàbá Akíngbadé, ẹ ṣé púpọ̀ púpọ̀, nítorí pé ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tó daṣọ yìí bo ètò yìí. Bàbá mi Ògúnrìnọlá, ẹ̀yin náà ẹ ṣé púpọ̀ púpọ̀. A tún nílò àwọn èèyàn sí àti àwọn ẹni tí Ọlọ́run mọ̀ tí wọ́n daṣọ ètò, tó ń daṣọ yìí bo ètò yìí. Aṣọ gbogbo wa kò ní fàya lórúkọ Jésù. À ń fẹ́ sí ó kù níbọn ró. Fún àwọn tá a jọ ṣe ètò, olóòtú ètò mi ni Tolúlọpẹ́ Akínlábí, àwọn ayàwòrán wọ́n wà níbẹ̀, àwọn tó wà ní yàrá agbára, gbogbo iléeṣẹ́ yìí tí a jọ ń ṣe ètò yìí, lágbára Ọlọ́run, bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sí ẹnu ọ̀nà wa. Ẹ̀yin tẹ́ ń wo ètò yìí náà, ìbànújẹ́ àti òní jẹ́ kẹ́ ẹ wò mọ́ kò ní ṣẹlẹ̀ sí yín. Kó tó wá di ọ̀sẹ̀ tó ń bọ̀, tá lálejò tẹ́ fẹ́ kí n gbé wá fún yín, ẹ kọ̀wé sí mi bí ẹ ti ṣe máa ń kọ́, ẹ pè mí bí ẹ ṣe máa ń pè mí lórí ẹ̀rọ tó ń lọ ní orí amóhùnmáwòrán yìí. Tí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn ní ọ̀sẹ̀ tó ń bọ̀, àti ẹ̀yin àti èmi, gbogbo wa la jọ máa pàdé lórí Agbára Lètò, ètò lágbára. Ó dàbọ̀.
Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin.